Lèmọ́ọ̀mù jáde lọ, kò wọlé mọ́. Iwájú mọ́ṣáláṣí làwọn agbébọn pa á sí. Ìmáàmù mọ́ṣáláṣí kan nílùú New Jersey lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Hasan Sharif, ti jáde àìwọlé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 3 oṣù kínní ọdún yìí. Níwájú mọ́ṣáláṣí tó dúró ni wọ́n ti yìnbọn pa á. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, níwájú mọ́ṣáláṣí kan tó wà lágbègbè Newark ní ìwọ̀ oòrùn New York làwọn agbébọn kan ti yìnbọn fún olóògbé yìí. Lóòótọ́ ni wọ́n gbìyànjú láti ra ẹ̀mí rẹ̀ padà, tí wọ́n sì sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn níbi tó ti dágbére fáyé. Agbẹjọ́rò àgbà fún ìlú New Jersey, Matt Platkin, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé iwájú mọ́ṣáláṣí kan ní New Jersey ni wọ́n ti yìnbọn fún ìmáàmù tó dolóògbé ọ̀hún kó tó di pé ó padà kú sílé ìwòsàn. Ó ní wọ́n yìnbọn mọ́ Hasan láì mọye ìgbà. Lẹ́yìn èyí ni wọ́n fi sínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ rẹ̀ tí wọ́n sì sá lọ bámúbámú. Platkin ní a ò tí ì mọ ohun tó ṣokùnfà ìwà ọ̀daràn yìí, ṣùgbọ́n àwọn ẹ̀rí tí a rí kó jọ fi hàn pé kì í ṣe nítorí inúnibíni tàbí ìdúnkookò mọ́ni, bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọ́n pa á nítorí ọ̀rọ̀ ẹ̀sìn tàbí èyí tó fara pé ìgbésùnmọ̀mí. Pẹ̀lú gbogbo rògbòdìyàn àti àìnífẹ̀ẹ́ ara ẹni tó ń peléke sí i lágbàáyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé New Jersey ló ń gbé pẹ̀lú inú fu àyà fu. Ó ní àwọn mùsùlùmí tó ń gbé nípìnlẹ̀ náà, ìyẹn lágbègbè New Jersey lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí, ń lọ bí 300,000 níye. Látìgbà tí ogun ti bẹ̀rẹ̀ láàrin Israeli àti ikọ̀ Hamas ní àwọn ẹlẹ́sìn Islam ti ń pọ̀ sí ní tìbútòrò ní ilẹ̀ Amẹ́ríkà. New Jersey sì wà ní àwọn apá ibi tí wọ́n ń gbé. Àwọn aláṣẹ ètò ààbò lórílẹ̀‐èdè Amẹ́ríkà, United States Transportation Security Administration, TSA, fìdí ẹ̀ múlẹ̀ pé Lèmọ́mù Sharif ti ń ṣiṣẹ́ ní pápákọ̀ òfurufú ilẹ̀ náà gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣe àyẹ̀wò fáwọn èrò láti ọdún 2016. Agbẹnusọ TSA Lisa Farbstein ní ìbànújẹ́ ńlá ní ikú olóògbé náà jẹ́ fáwọn, táwọn sì ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gbogbo àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí rẹ̀ pátápátá. Ẹgbẹ́ mùsùlùmí kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Council of American Islamic Relations, CAIR, ẹ̀ka tìpínlẹ̀ New Jersey, júwe Sharif gẹ́gẹ́ bí adarí rere. Wọ́n wá sọ pé kò sírú ìṣẹ̀lẹ̀ tó lè wù kó ṣẹlẹ̀ o, ṣíṣí ni àwọn mọ́ṣáláṣí yóò wà, àwọn kò ní tì í pa, ṣùgbọ́n káwọn mùsùlùmí gbogbo wà ní ojúlalá kan fi ń ṣọ́rí, pàápàá jùlọ láwọn agbègbè tí wọ́n ti ń gbógun ti mùsùlùmí níbẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.